A kú dédé àsìkò yìí o. Ọmọ Akin TV ti mú wá bó ṣe ń mú wá, akínkanjú ọmọ Oòduà àtúmúròyìn tẹ́ ẹ̀ ní fẹ́ miss báwọn iléèbó ti sọ ẹ̀ ní fẹ́ miss rẹ̀. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan lórí ìròyìn àgbọ́ṣe, ìròyìn àgbọ́ṣe gẹ̀ẹ́gẹ́gẹ́ tá a mú wá fún yín ní ìkànnì Ọmọ Akin TV lè fún yín tẹ́ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́. Ẹ mú subscribe button yín bẹ̀, ẹ rí subscribe button, ẹ tẹ̀ ẹ́ pì kẹ́ mọ follow wa. Ẹ rí aago kélébé kan bẹ̀, notification bẹ̀ náà ń pè, yóò mọ ta yín lólobó tàbá ti mú ròyìn àgbọ̀ṣe kù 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 wá fún yín. Ìròyìn tí mo mú wá fún yín, ó yẹ mọ wò ó.
Ìwọ tó ṣoore fún mi, tó dẹ̀ fẹ́ pa mí lórí oore tó ṣe yẹn, á ó ṣoore nà. Wàsíù ń ṣẹni tẹ́lẹ̀ bí léèrè ọ̀rọ̀, torí èèyàn báyìí ni, tó bá ti ń yí sọ́tún, á máa yí ẹ sósì ni. Ó ti ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀ pé wáyé tẹ́yìn tó ń ṣerú nǹkan báyìí. Àṣé gbogbo ògbà yẹn ló ṣẹ̀ fẹ́ bọ́ sínú AD nígbà yẹn, ẹgbẹ́ Tinubu ńgbà yẹn lọ́ni kó lọ wá àwọn èèyàn wá. Ó wá dọ́gbọ́n wá kó àwa kẹ́lẹ̀ mọ̀ pé ó àléyàn dangerous chẹ́rí ibi tí mo mọ̀ délé mi sọ yìí o. So ó wá kó wa, ó wá tó bench, àwa jókòó, àṣẹ kámẹ́rà wa lókè. Wàsíù ò lè ti torí Ọlọ́run ṣe nǹkan kan fún yàn pé ìtorí pé iṣẹ́ tí mò ń ṣe o, mo dẹ̀ fẹ́ ṣe kinní yẹn on behalf of the group. No, torí ara tiẹ̀ ló ṣe fẹ́ ṣe, torí ara tiẹ̀. Fullman tàdé ń sọ yìí kọ́ bí pé ṣé Wàsíù ló dá Fullman lẹ̀? Níbo ló ti dá sílẹ̀? Òun àtàwọn wo lọ́jọ́ dá sílẹ̀? Kọ́dẹ̀ fún aládírẹ́sì ibi tó ti dá sílẹ̀, ká lọ find out ẹ̀. So ìyẹn lèmi fi lè mọ̀ pé òun ló dá Fullman sílẹ̀. Òun gbórúkọ Fullman, ó ń fi Fullman lu jìbìtì ni, ẹ understand? Torí tí eku bá máa jẹ̀yàn lẹ́sẹ̀, á máa jẹ́, á máa fàtẹ́gùn sí ni. Òun lọ̀rọ̀ Wàsíù, kò ń gbọ́ ló dá Fullman lẹ̀.
Mo gbọ́.
Ó lè mọ̀ ń pa bó ṣe lóun lọ gba fọ́ọ̀mù. Béèyàn bá gba fọ́ọ̀mù, ṣóun ló registered? Àbí signature ti ẹnìkan ló máa wà nínú register million of people? Kì í ṣe signature ti ẹnìkan náà, ohun tí ò ń ṣe tiẹ̀. So èmi kàn máa ń fẹ́ pé tí bá sọ̀rọ̀, káwọn èèyàn kan máa fi experience, kan máa fi làákàyè gbé.
Gbé.
Iṣẹ́ tí millions of people ń ṣe, ṣé kò ní ní forum tó máa sign irú fọ́ọ̀mù bẹ́ẹ̀? For example, ńgbà tí wọ́n ń pe àwọn kan ní man, nígbà tí wọ́n máa bẹ̀rẹ̀ sí play live cassette, gbogbo eléré oníkálukú ló ń lọ sign fún wọn pé kí ẹ máa play live cassette mi, lágbájá ń sign, tàmẹ̀dù ń sign. So gbogbo volume yẹn, àwọn kan lọ́dẹ̀ jókòó pé kí ẹ máa wá sign fún wa, ká máa ní agreement. So gbàtàn lè rí pé ẹ̀ tún serious, wọ́n jọba léyìn lórí, tó yẹ pé ẹ̀yin lẹ́yìn ń kọrin, àwọn làwọn ń gbowó. Ó ti yé yín? So bóun ṣe rí kíní yẹn sí nìyẹn. Kò sí ohun tí Wàsíù lè ṣe fún yàn pé ẹ wá ti torí ẹ̀yin mẹ́ta tajọ́ ń rìn, ẹ wá ṣe kíní yẹn torí àwa mẹ́tẹ̀ẹ̀ta. Irọ́, ó ṣe fúnra ẹ̀. Ó toró ti mọ gbogbo ọ̀nà bíi tóun fẹ́ lò sí fúnra òun láti fi lè lu jìbìtì ni o, láti lè fi gbowó lọ́wọ́ èèyàn ni o, láti lè fi gapá láwọn èèyàn lórí. Ẹ understand? Ṣẹ́rí Wàsíù ń ṣẹni tẹ́lẹ̀ bí léèrè ọ̀rọ̀, torí èèyàn báyìí ni, tó bá ti ń yí sọ́tún, á máa yí ẹ sósì ni. Ó ti ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀rí pé wáyé tẹ́yìn tó ń ṣerú nǹkan báyìí. Irú ìgbà ìfọ́ọ̀mù tí mo irú ìgbà information kan tí mo ta lọ ṣe, tó ní ká wá ṣe, a wà ní PMAN meeting, ló pè wá pé ká wálé ẹ̀, a wálé ẹ̀, adélé ẹ̀ tán. Meeting tó jẹ́ pé àjù 10 lọ, inú pálọ̀ ẹ̀ la máa ń jókòó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ká tó débẹ̀, ó ti tó ṣí àsìta. Ara ti fu èmi pé à ṣọ́nṣe nǹkan nu pálọ̀ bọ̀bọ̀ yìí ni ló fi tó ṣí àsìta. Ẹ understand? Àṣé gbogbo ògbà yẹn ló ṣẹ̀ fẹ́ bọ́ sínú AD nígbà yẹn, ẹgbẹ́ Tinubu ńgbà yẹn, lọ́ni kó lọ wá àwọn èèyàn wá. Ó wá dọ́gbọ́n wá kó àwa kẹ́lẹ̀ mọ̀ pé ó àléyàn dangerous. Chẹ́rí ibi tí mo mọ̀ délé mi sọ yìí o. So Ó wá kó wa, ó wá tó bench, àwa jókòó, àti kámẹ́rà wa lókè. So ọ̀tọ̀ ní tó ní ká wá ṣe ń lé ẹ̀ lọ́rọ̀ fújì kìíní ni àdẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ni àjókòó òdọ́rọ̀ politics lẹ̀. Pọ́lì bá nọwọ́ pé ẹjọ́ o, ṣé mi lè sọ̀rọ̀ o? Torí ó mọ̀ pé èmi ò èmi ẹni tó bá ti mọ̀ wọ èèyàn kó tó gbọ̀ tún mo ti bá gbòsì pé wá ògbóni máa ń kanta balance ẹ̀ ni. Tó bá yẹ pé kì í ṣe bẹ́ẹ̀ kẹ́lẹ́dẹ́ẹ̀ kò jẹ́ kó dáa fún mi. Nígbà tó dẹ̀ ti dọ́rọ̀ politics lẹ̀, mo dẹ̀ náwó pé ṣé meeting fújì la wá ṣe ń bí ni àbí politics? Ṣe mọ̀ pé instead kó dá mi lóhùn pé ah, ó ti o, òun kọ́ explain nǹkan kan ni, ó dàrú ni pé ah, Tájù ó máa dé nìyẹn, ó máa ṣe kíní kan nìyẹn, ìgbà kan àwo kan ẹ, ok, òun tẹ̀ fẹ́ sáré dọ́dọ̀ Tinubu tó ẹ, Tinubu lòun máa play fáwọn níjọba báyìí báyìí báyìí, ìgbà kan àwo kan, òun fẹ́ lọ gbowó stage kan, òun fẹ́ lọ gbowó instrument kan lọ́dọ̀ Tinubu. Ó fọpọlọ yẹn kọ́, ó fi jáde, ó wá ń sọ fáwọn àtàwà ń bẹ̀ pé ẹ jọ ẹ máa fún un bíi ẹ 1 hour tó tó àwọn òun ò ní pẹ́ dé. Èmi dẹ̀ ti mẹ́ni tèmi ní bó ṣe ń dìde tó gbé mọ́tò ẹ̀ jáde báyìí, mo tẹ̀lé wọn ni ǹdẹ̀ra mú taxi pé tó bá wọ̀nyí tó kù, ẹ jókòó bẹ́ẹ̀, ẹ lè rí lóru. So lèmi fi lọ́ńtẹ̀ mi God so good. Ngbà tí máa dé rí àmì kan ní Evans, mo kàn gbé tó, mo kàn rí tó ń gbé mọ́tò yìí bọ̀ ǹjọ́ náà ni Infinity.
Infinity, ok.
Ló ń gbé bọ̀ tí àrọ̀bà ni àwọn ọmọ ẹ̀yìn ẹ̀tọ́jọ́ ń bọ̀ ǹjọ́ náà yẹn jẹ́ bí èèyàn mi. Mo á pè yẹn pé àmúlẹ̀ tí ń bọ̀, ó láwọn ṣe ń bọ̀ látọ̀dọ̀ Tinubu ni, ṣé mi ò rí Infinity ni? Ní ẹ́, èmi mọ̀ pé ohun tó lọ fi wá gbà ń bẹ̀ nìyẹn. Nínú gbogbo ohun tó wá gbà lọ́wọ́ Tinubu lọ́dún náà, èèlò ló wá fún ní fújì? Èèlò ló bọ́ sọ́wọ́ onífújì pé à, ẹ̀yin association tí mo tiẹ̀ kó wá canvass Tinubu yìí o, ẹ̀yin náà ẹ gbà 1 million, ẹ lọ pín láàrin ara yín. Ta ló rí sísì? Torí òun sì ó ti jẹ́ ń sìn, ó ti gbàgbé bọ̀ gbogbo àwa ẹ, Wàsíù lọ ra Infinity, pé kò ra Infinity. Ṣé irú àwa tó fi gba Infinity yẹn ń sìn, irú àdúrà wo lè fẹ́ ká ṣe fún? Ṣé ká ní kẹ́mi ẹ̀ lò ní àbí kí Infinity yẹn pa? Torí ó fọpọlọ wa fi lu jìbìtì ní nà án. So àwọn tí ọ̀rọ̀ yìí, gbogbo ọ̀rọ̀ yóò yé ń sìn, wọn máa ní à, Wàsíù náà ti lo Infinity rí, jíìpù ló lò, wọn ò dẹ̀ mọ́ irú bó ṣe bá dé, kò yé yín sìn. So àwọn tó ní mò ń jẹ lọ sí yẹn kó mẹ́nu kó mẹ́ ń tẹ́mi jìyà fún lèmi ń sọ síta yìí o. Bẹ́ẹ̀ ló dẹ̀ wá nú àwọn àìmọye àwọn onífújì o, but àìfẹ́ mórè Barrister yẹn mo yìí ń tẹnu mọ́ òun ló yìí mẹ́mi ṣe kí ni màmá tu gbogbo ohun tó ní ní láìfẹ́ bó ṣe ń rí jẹ. Èmi fẹ́ kó àwọn ayé máa mọ̀ pé owó fújì ni, owó fújì ni o, owó gbogbo onífújì òun ni, òun lòun nìkan fi ń kọ́lé, ló fi ń ra mọ́tò. Owó gbogbo onífújì ni. Màá dẹ̀ máa la gbogbo ibi tó ti ń rí owó yẹn, àmọ́ àsìkò tí tó káyìí máa bà bọ̀. So àfáwọn tó ní mò ń jealous ni o, ìyẹn lèmi fi máa wá sọ fáwọn yẹn, torí àwọn kan rí i pé èèyàn lówó ni, wọn ò mọ bí ìpìlẹ̀ owó ẹ̀ ṣe wáyé. So bó ṣe jẹ́ ni. So èmi ò tí wọ́n yẹn, mi ò kákún. Àwọn náà máa lẹ́ni tó ń jealous, torí àwọn tó ti wùwà burú fáwọn náà, tó bá ń gbé against onítọ̀hún, wọn ni wọ́n jealous yẹn. So ó dẹ̀ ní ohun tó ṣe fáwọn náà, àwọn bó ṣe rí nìyẹn. Kì í ṣe pé bóyá mò ń sọ, mi ò, mò ń sọ reality bẹ́ẹ̀mi àtẹ́tí mi báyìí máa sùn nínú sàárè ni mo ṣe ń sọ yìí. Mi ì rí, torí ìwọ tó bá lò fún yàn ní kọ́bọ̀ tó dẹ̀ fẹ́ fi gba 1 million kúrò lọ́wọ́ ẹ̀, akíní positive tó wá ṣe fún mi? Oore wo ló ṣe fún mi? Ò ṣoore náà. Ìwọ tó ṣoore fún mi tó dẹ̀ fẹ́ pa mí lórí oore tó ṣe yẹn, á ò ṣoore náà. Nítorí olóde bá mi délé ń sè, ó bá mi fọṣọ. Ok, ibi tó ti ń bá mi lọṣọ ò, bóyá o wọ́n nǹkan kan sí pé kí n ya wèrè, oore kí ló wá ṣe fún mi? Ẹ ti ọ̀nà sá mi rí positive. Èṣù ni o, devil. Fẹ́ni tí kò bá ní làákàyè ni devil ẹ̀ máa mú. Fẹ́ni tó bá ní làákàyè, ó yẹ kó mọ, ó yẹ kó ti yó ní kálukú ṣá. So mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, torí àyẹn ni mo ṣe ń gbàdúrà pé àwọn tó ní mò ń jealous yẹn, irú Wàsíù Ìṣọ̀lá yìí, Ọlọ́run á gbé sínú family wọn, á fi ṣẹ̀gbọ́n, á fi ṣàbúrò, á fi ṣe bàbá tó bá bí, á dẹ̀ fi ṣe yẹ. O Kó lè mọ̀ pé lóòótọ́ ni mò ń jealous. Kí ni iyì tó ní lórí àwọn ohun tó ní yìí? Ẹni tí ò ní tó tiẹ̀ rárá, iyì wà fún. Wọ́n fi joyè nílùú tó ti bí, wọ́n fi joyè ńbẹ̀, wọ́n fi jẹ. Bóun ṣe kọ́ gbogbo ohun tó kọ́ bẹ̀, ìjọ mélòó ló ń sunlé, ìyàwó mélòó ló ń bá gbé adúrú ilé tó lóun kọ́? Ẹ̀yin ìṣòro àwọn èèyàn ṣá, àtẹnujẹ ọlọ́mọ ẹ̀ kó pa ẹlòmíì. Àìrí nǹkan dájú láti lè find out ohun tó ń ṣẹlẹ̀, òun ló ó máa ń jẹ́ kẹ́lòmíì ṣìnà, ẹlòmíì àgbẹ̀ṣẹ̀, ẹlòmíì amẹ́rù ẹlẹ́rù àrù sórí tiẹ̀ náà wá débá, kò dẹ̀ nímọ̀ pé àìjẹ́rìí òótọ́ ló fa wàhálà yẹn fún un. So àwọn ṣe rí ọ̀rọ̀ téèyàn ò bá mọ̀ nípa ẹ̀, ìyẹn mo ṣe máa ń sọ, máa ní n tí ń bá mọ̀ nípa ẹ̀, mi ì ní sọ sí i. N tí ń bá mọ̀ nípa ẹ̀, máa ní yes, ó ṣojú mi. But n téèyàn ò bá ti ṣe rí, kéèyàn máa imagine pé ó lè má rí bẹ́ẹ̀, ó lè rí bẹ́ẹ̀, ìyẹn yìí ń da. Ìwọ ló máa prove pé yes, ó rí bẹ́ẹ̀. But kí ẹ ní kíní kan, kíní kan kò máa bó nítọ̀hún yẹn, o mọ̀rú ẹlẹ́dàá tó nítọ̀hún yẹn gbé wáyé lórí òótọ́ tó nítọ̀hún yẹn ń ṣe, Ọlọ́run á máa dáwọ̀ náà lẹ́jọ́ pẹ̀lú àwọn family ẹ̀, wàá lò ní problem. Nígbà tó yẹ gbọ́rọ̀ ọlọ́rọ̀, o ò dá ní ìdàtọ̀ lọ́hùn. Tó bá dá ní ìdàtọ̀ lọ́hùn ni, Ọlọ́run ò ní gba burú yẹn kù ẹ̀. So bó ṣe rí nìyẹn náà. Èmi ò ní kó má comment, ẹni tó bá máa comment upside down déédéé. So oníkálukú wa, ìdájọ́ Ọlọ́run á máa bá everybody, àtẹni ń purọ́, àtẹni tó jẹ́rìí èké, àtẹni tí ó rí ohun tí ò rí tó ń sọ, ìdájọ́ Ọlọ́run á máa bá oníkálukú. Experience tó yàn bá ti ní láyé pẹ̀lú yàn pé bóyá lórí iṣẹ́ tó bá ń ṣe, tí any journalist bá máa bí ẹ lórí pé lórí iṣẹ́ tẹ̀ ń ṣe, ìṣòro wo lẹ ti rí ń bẹ̀rẹ̀, òun láti ok, àwọn wo ló help ẹ ń bẹ̀rẹ̀, gbogbo orúkọ àwọn tó help ẹ tó fi ré kọjá yẹn, wàá dárúkọ wọn náà. Ó ti yé yín pé lórí fújì tí mo ń ṣe yìí, ọpẹ́lọpẹ́ Barrister o, ara ẹlẹ́mi náà ti mú èyí tí mi náà fi ń jẹun o. Mo ti wà nínú Barrister, ti wà nínú history mi ṣẹ́rí. Barrister ti wà nínú history mi ni, torí kò síbi ṣe fẹ́ kọ̀rọ̀ fújì tó orúkọ Barrister ó ní láti láì gborí ẹ̀ ni, torí òun ló create tí mo ń kọ. So bó ṣe rí gangan nìyẹn.